Arabia lọ sí Hajj ọ̀ lọ sí Mura. So bóyá wọ́n lè allow yín ní next year pé kẹ́ wá. So bẹ̀yí ẹ̀yà gbọ́ pé wọ́n ti cancel yín, kò sí àǹfààní fún yín láti kówó yín lọ ní year yìí. But ẹ̀yin tẹ̀sí wà ń bẹ̀rẹ̀ sí nígbàgbọ́ lórí Muhammadu àti Allah, kí ni àǹfààní tó wà ń bẹ̀? Because téèyàn bá ṣà ń ṣe nǹkan yẹn, máa mọ̀ pé àǹfààní tó wà níbi nǹkan tí mò ń ṣe yìí lélẹ̀. Kí ni àǹfààní tó wà ń bẹ̀ láti jẹ́ ẹrú fún Allah?
Ìbéèrè tó béèrè, bàbá àbíyá rẹ, àwọn mọ̀lẹ́bí rẹ ló bá kọ́kọ́ bí ń lé wípé kí láǹfààní tí wọ́n rí nínú ẹ̀sìn Islam tí wọ́n ṣe tí wọ́n tún bí ọ sí o. Mr Òpònú, ó kọ mùsùlùmí ní ń sọ àìgbà páálí rẹ wọlé òkèrè àbá ní òfin páálí hàn wá. Kámọ́ ó kọ tó ń jẹ́ dàkókò yìí, ó kọ kí ló ń jẹ́ níbi tó ń fowó pamọ́ sí agbègbè bí o bá dé, kí ló kọ tí ń pè ọ́ káàkiri? Oko ẹrú ló ń jẹ́, ẹrú ni ọ́, òpònú akíndanidání dìndìnrìn. Àǹfààní ń bẹ nínú ẹ̀sìn Islam tiwa. Wọn lẹ́ni tí ò bá ti tọ́ wa ká máa wò níran, òun gangan ni túmọ̀ ẹ̀sìn àlàáfíà. Àmọ́ wọ́n tún kọ́ wa lọ́gbọ́n béèyàn ṣe lè dìfẹ́ǹdì ara ẹ̀ nínú ẹ̀sìn Islam, wọ́n fi kọ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin òpònú dìdìrìn wọ̀nyí, bẹ́ẹ̀ bá búyàn tó dá yín lóhùn padà, ó ti da alákatakítí. Ẹni tẹ́ ẹsẹ̀ tó rútú, ó ti doníjà. Ṣé bó ti di jàgídíjàgan? Egungun ti ń lu àwọn èèyàn lọ́jà, ẹ dákun, kí ni wọ́n ṣe fún un? Ìjọ wo lẹ gbọ́ pé mùsùlùmí ń lọ ìdì tí ń na àwọn èèyàn lọ́rẹ́ kálẹ̀? Lẹ́ ò fi mọ̀ pẹ́sìn tí wá bá làákàyè mu. Ohun gbogbo tá à ń ṣe, ohun tó bọ́gbọ́n mu ni. Èyí ti jẹ́ ẹni tẹ́ ò sì ṣe owó sí lọ́wọ́, ẹ ò mọ̀ ọ́nà wíwìwì. Ìwò òpònú tún ni kéèyàn gbóúnjẹ tó yẹ kó séèyàn láǹfààní nínú ilé bí epo àbíyọ̀ kó wá gbé kó dànù sóríta. Ẹ̀sìn Islam ti wá kọ́ wa pé èèyàn ò kì í fóúnjẹ ṣòfò. Ohun gbogbo tẹ́ ẹ wá tún lérò pé ẹ lè gbà nídìí àwọn òòṣà tí wọn ò lágbára wọn wọ̀nyí, àdúrà ń bẹ lóníranran tí wọ́n kọ́ wa nínú ẹ̀sìn tiwa. Ẹ̀sìn Islam dùn, èèyàn tó bá wọnú rẹ̀ tán ló lè mọ̀.